Wọ́n ti disappoint wa. It's so unfortunate, but the only thing tí mo lè sọ ni pé this is the time fún gbogbo wa ká go back to drawing board and plan for the future. Not just the government again, all of us. It's high time ká gbogbo àwọn elderly ones, ó yẹ ká jẹ́ kán lọ lọ sùn. Let them go and act the part of a grandfather, grandmother and do their job. Káwọn máa tọ́jú àwọn family wọn and let other people tó lè ṣiṣẹ́ kan jáde. Although àwọn ọ̀dọ́ náà, àwọn ló bá ń cause problem yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀dọ́ ni.
When it's time for election, torí àwọn nǹkan kéékèèké fún wọn máa jẹ within one week tó máa tán, kò jẹ́ kó rí ọgbọ́n. They don't use their sense. Nǹkan tó fa wàhálà bí tá wa, we are not united. But lórí ọ̀rọ̀ yìí, I just pray that everything will work out for the best. All the organizers that took part and did it, èèyàn ṣe charity, ó tún wá dáràn. That's what it is now. But again, àwọn ọlọ́pàá gan-an, àwọn disappoint wa. Just the way bọ́n ṣe disappoint wa lórí Mohbad, that's what they are doing over and over again. Torí tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀, they would make sure pé kíbẹ̀ yẹn wà orderly. That's their job. Mo dẹ̀ gbọ́ pé wọ́n pè wọ́n, but I don't know what they are doing àmọ́. So we just hope for the best. But in my heart of hearts, wọn ò jẹ̀bi. Wọn ò jẹ̀bi.
Ẹ ṣeun.
But next time ṣá, nǹkan tí mo lè advice wọn ni pé let them, if it's 100, let them just take people into the hall, lock the room. They have to do. That's the only way out now. That's the only way.
Ẹ ṣeun.
If I get 200, 300 or 1,000 fẹ́ gbà kan, let them all enter a place, then lock up the place so that kò ní wà crowded. But the bottom line ni pé ebi ń pa aráàlú.
Ebi ń paráàlú, ebi ń paráàlú.
That's the
Kò dẹ̀ ṣiṣẹ́, àwọn èèyàn ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́.
No, kò síṣẹ́. So that's where the big problem is.
Ẹ ṣé gan.
Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan. Ṣé Lọ́lí mama ni àbí lọ́lí mọ́mì, èwo lẹ like jù?
Thank you all. That's a sweet one.
Lọ́lí mama.
Mama.
Alájà Fatima Raji, Alájà Fatima Raji náà fún yín.
Lọ́lí mama, bẹ́ẹ̀ ni.
Okay.
Ìgbà tó fẹ́ congratulate yín, Alájà Fatima Raji náà ní àwọn náà choose lọ́lí mama, àwa choose lọ́lí mọ́mì, àwọn ní lọ́lí mama.
Love you. Oh, I love that. I love that. And everybody have a blessed day.
Ẹ ṣé gan ma.
And Merry Christmas and every have a wonderful week.
Yes, ma. Yes ma, ẹ ṣé gan ni ma.
All right, mo dúpẹ́.
Yes ma.
Thank you.
Ah. Ọ̀rọ̀ ńlá ni o.
Dọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
Hello, Alhaji.
Ẹ̀lú ẹ̀ mà káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ayé kò tọ́.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàsán o.
Ọ̀rọ̀ rẹ o, ẹ bá wa dá sétò.
Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo àwọn ẹbí Kuwait lápapọ̀.
Gbogbo lé ń kí yín sà. Gbogbo ẹbí ń kí yín.
Mo kí gbogbo àwọn ìyá ìyá wa, mo kí gbogbo àwọn bàbá wa.
Ẹ ń túnra yín gbọ́ lórí rédíò yẹn, ó ń dìlé. Ẹ ló wa rédíò yẹn sílẹ̀.
Ẹ̀hẹ́n. So mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín sà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Gbogbo tó mí àti tó mí nínú ayé wọn, Ọlọ́run bá mi tún ṣe o.
Àmín.
Àmín.
Wọn ò ní táwọ́ náà o.
Àmín.
Wọn ò ní fọwọ́ gbọ́mọ sí o.
Àmín.
Gbogbo nǹkan tó ń dáwọ́ lé amayọ sí eré o.
Àmín Ọlọ́run.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Àmín.
Nígbà tí mi ò tiẹ̀ fọkàn sí wípé oore ń bọ̀ látọ̀dọ̀ wọn, wọ́n ṣe fún mi nípa ọ̀rọ̀ ilé. Bí yẹyọ́ kì í ṣe ṣàgbátẹrù alákọ̀ọ́kọ́ tó kọjá òye mi.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn yèyé ọ̀kín.
Ilé náà bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ ọ́ lóore o. Gbogbo wa lápapọ̀ a ní fọwọ́ gbọ́mọ sí o.
Àmín o.
Ọdún táwọn wò lọ́ọ̀kan yìí, àárí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láàyè àti láàyè rere o.
Àmín o.
Lọ́lí màmá, gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé àmàyọrí sí rere o.
Àmín o.
Ẹ ní kábàámọ̀ ife ẹ ṣe léyìí o. Mo dúpẹ́.
Àmín.
Mo dúpẹ́.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ QH Radio, pàápàá jùlọ Aláàjì, èyí tẹ́ jáládà olùdarí ètò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan o.
Tó, ẹ já lọ sórí ètò.
Ẹ sà.
Hello, Alhaji.
Ẹ já lọ sórí ètò báyìí. Hello. Hello.
Hello.
Ó yẹ já lọ sórí ètò gangan, ẹ bá wa dá sétò.
Ó wà lọ́wọ́ gbogbo ẹbí, orí ìjọba ni màá dá lé lórí. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Alhaji?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n. Gbogbo ẹbí yẹn, orí ìjọba la máa dá lé lórí. Nítorí pé tí ìjọba bá ṣe dáadáa ni, a ní bára wa ní ibi tá a ti bára wa yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
A ní bára wa níbi tá a ti bára wa yìí. Ní ìsìn amúnisúore ṣe ní ìjọba tá a ní Nàìjíríà. Kí ni èrò ọkàn Queen Naomi ní ìsìn pẹ̀lú nǹkan tó fojú wọn rí? Ṣé tí wọ́n bá padà bọ́nú case yìí, ṣé wọ́n á tún ní èròǹgbà láti tún ṣe rere mọ́ gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara? Àbí ṣé Oríyọmí Hamzat tó kàn ṣe ìpolongo, ṣé á tún fẹ́ túrú ẹ̀ ṣe ń jọ mí? Bí wọ́n ṣe operate ní Nàìjíríà nìyẹn. Wọ́n á da èèyàn sílùú nítorí campaign tó fẹ́ ṣe 2027. Ẹ máa wo 2027 ò tí ì dé, wọn ò tí mọ̀ bóyá àwọn ọmọdé 27 yẹn o, wọ́n ti ń ṣèpolongo ẹ̀ lẹ́ẹ̀nísìn. Wàhálà tí Nàìjíríà ń face, wọn ò mójútó o. Àti wọlé second term náà ní 2027, òun náà ṣàgbàtẹrù ẹ̀.
Wọ́n lé.
Ṣé àwọn eléyìí nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà lójú? Tó ìlú tá a ti bára wa ni. Àbí nígbà táwọn èèyàn kú nígbà EndSARS, èèyàn mélòó ni wọ́n hold accountable fún? Àbí nígbà tí wọ́n ṣe oúnjẹ Èkó ní Lagos State bí Aláàjì, ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ máa gbúgbẹ́ máa rí o. Nígbà tí wọ́n ṣe oúnjẹ Èkó tí Babájídé Sanwó-Olú tó organize ẹ̀, ṣé àwọn èèyàn ò kú ni? Ṣé àwọn èèyàn ò kú ni? Ok, èèyàn mélòó ni wọ́n accountable fún pé kó wá rojọ́, kó wá jẹ́jọ́? So ibi tá a ti bára wa nílùú yìí nìyẹn. Bọ̀ ẹ̀bẹ̀ tí màá bẹ̀ gbogbo àwọn tí wọ́n ní oore lọ́kàn láti ṣe, kó má jẹ́ kí eléyìí kó wé wọn down, because Nigerian government, wọn ò wá láti ṣe wá lóore o, wọn ò wá láti ṣe wá lóore. The only tactics tó ń lò fún wa ni pé ebi náà fi ń bá wa jà. Tí wọ́n bá ti da ebi sílùú, òun náà máa fi mú wa next campaign. Wọ́n wá dọ́gbọ́n da oúnjẹ díẹ̀ sílùú, everybody àtúrọ́ tẹ̀lé wọn. That's the only strategy tó ń lò fún wa.
Bígbà téèyàn da oúnjẹ fáwọn, téèyàn da àgbàdo fádìẹ.
Exactly, that's the only strategy tó ń lò fún wa. Àdẹ̀ tí ìkẹ́kọ̀ọ́ àti ìgbọ́n nǹkan tó yẹ kó kò wá bọ̀, kò bọ́, ìbọ̀kúbọ̀ ló ń bọ̀. Náà nígbà tó mú Oríyọmí tó lọ ṣamọ́ kinní, tó mú Queen Naomi, ṣé nǹkan tó kàn nìyẹn ni? Ṣé nǹkan tó kàn nìyẹn ni? Tó Aláàjì, ọ̀rọ̀ ọlú Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè lọ́wọ́ sí o. Ọlọ́run nìkan ló lè lọ́wọ́ sí. Ẹ̀mí tí ò mọ̀ pé òun máa dóṣù 6 tó ti ń sọ̀rọ̀, tó tí ò mọ̀ pé òun máa dọ́là, tó ti ń sọ̀rọ̀ oṣù 6, ṣé ọ̀rọ̀ 2027, ṣé election 2027 ló kún Nàìjíríà yìí? Tẹ́ bá ní bọ́ ṣe ń deliberate lórí ẹ̀, tó mọ̀ pé àwọn máa dìgbà ayé wọ́n látàn fèsì ìlú wọn level out, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n rí bí àwọn ìlú yẹn ṣe rí, gbogbo wọn kó ọmọ wọn kó òbí wọn kó wọn lọ sí ìlú yẹn. So àdúrà mi ni pé Ọlọ́run á kó Queen Naomi àti Oríyọmí Hamzat yọ o.
Àmín.
Àmín.
Olóòótọ́ wọn kò ní kú sípò kà.
Àmín o.
Àwọn tó dẹ̀ ní lọ́kàn láti tún ṣe oore, Ọlọ́run jẹ́ kí eléyìí kó sú wọn láti ṣe oore kó ṣe é.
Àmín.
Ọlọ́run ló ń san oore fún ẹni tó bá ń ṣe oore o.
Bẹ́ẹ̀ni.
A ti mọ̀ pé ìjọba èṣù la ní. Mo mọ̀ kí jọ̀kanjọ̀kan bọ́lọ́run ṣe bó ṣe pa Sódómà àti Gòmórà rèé. Tí ìbínú Ọlọ́run bá dé sórí àwọn tó ń darí wa yìí, Kò sẹ́ni tó máa gbà wọ́n. Ẹ ṣègùn Aláàjì lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá o.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan.
Bá mi gbé wọn lọ́wọ́ sókè o.
Àmín.
Ẹ̀wọ̀n ní táwọn náà o.
Àmín.
Ọmọ wọn, Ọlọ́run máa fàbò tó dájú bò wọ́n o. Ẹ ṣe gan o.
Àmín. Yes.
Ẹ ṣé gan ni.
Ẹ yẹ tó fún àwọn ẹlòmíì láyè kan pè wọlé.
Ẹ ṣeun àyíkò tó.
Yes, sir.
Balẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH.
Hello ma. Ah, àgùntàn sọ lò.
Yèyé ọ̀kín.
Ìgùn tá sọ, ìgùn tá sọ lò.
Ok, akúrú yẹjọ́.
Àwa nìyẹn o.
Eléyìí yóò wíwí.
Irọ́, àwa kọ́ yẹn, kò sọ àwa nìyẹn.
Ẹ̀yin nìyẹn o.
Ẹ sọ pé àwọn adìyẹ náà ni là ẹ lọ ṣọ́ra yìí o.
Irọ́. Ẹ ga.
Adùnkẹ́ ọmọ tó dára, mo fẹ́ràn ẹ o.
Ọ parí. Ọ parí.
Àdùkẹ́ tó bá lọ sọjà máa wá Àdùkẹ́
Ee,
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
mi.
Nẹ́kẹ́nẹ́ nẹ́kẹ́nẹ́ nẹ́kẹ́nẹ́.
Ìbàdí àrán pọ̀ wọ́n.
Hey! Èmi nìkan tán.
Ẹ bá mi ṣẹ̀rù bàbá àti tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn.
Mo ti ṣẹ̀rùbà wọ́n.
Ṣẹ̀rù bá wọ́n.
Mo ti ṣẹ̀rùbà wọ́n.
Ìta fi sògùn ṣe tá a fi jára wọ́n yá náà nù.
Ẹ lè rí ṣe mọ́. Ẹ lè rí ògùn yẹn ṣe mọ́.
Mo kí gbogbo ilé Àdùkẹ́ mi. Good to hear your voice.
Yes, ma. Yes, ma.
More blessing in Jesus' mighty name.
Àmín ma. Àmín ma. Amen.
Aláàjì, mo kí yín, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ máa wá àwa láì máa bá.
Yes ma. Àmì mà.
Lágbára Olúwa, kò ní rẹ̀ yìí, kò ní sú yín.
Àmín.
Ájí Babs Babs Sálà, mo kí yín.
Yes, ma.
Mo kí Ọpẹ́yẹkùn o.
Oh.
Ìyẹn
DJ Babs.
Mighty.
Ayé mighty.
Ọpẹ́yẹkùn ní Mighty. Mighty.
Yes, ma.
Ẹ ṣé gan.
Yes, ma.
Because ọ̀rọ̀ mi ò ní pọ̀ ṣe yín. Because wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kò ń kú, kò kí ń kún àpẹẹrẹ.
Ọ̀rọ̀ kágbọ̀n. Afẹ́fẹ́ ló ń bá lọ.
Adẹ̀tí bẹ́ẹ̀ ni a ti ń sọ eléyìí ti pẹ́. Ṣe rí ìjọba Nàìjíríà ẹ̀ nǹkan lè máa ẹ̀yin lẹ́ni ká máa bú wọn, àdẹ̀ ní máa bú wọn. Bọ̀tẹ́nu wọn ò ní gbòfo ní kọ̀rọ̀ yàrá wa. Àṣesílẹ̀ làbọ̀ wá bá gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀ wo là ń rí sí yẹn. Aláàjì, tí bá ti bá yín sọ̀rọ̀ tó ń sìn máa ń sẹ́ni kankan sí yín tí ẹnjìnìà Ṣèyí Mákindé tó fẹ́ ṣe láti ìgbà tó ti wà lórí oyè. Ká ló ti ṣe nígbà yẹn ni wà láìsàlà Ọ̀yọ́ State náà ti máa wá kó oúnjẹ. Ká ní plan tó ní máa sẹ̀yìn ẹ̀sìn tí bá ti bá yín sọ̀rọ̀ tó ń sìn. Ká ní plan tó ní fún Ọ̀yọ́ State tó bá ti ṣe nígbà yẹn tá a ti ń pariwo pariwo pariwo. Nísìnyí ọ̀dọ̀ wa náà tó máa wá kó oúnjẹ. Kò ní sí pé wọ́n máa tẹ àwọn èèyàn pa, kò ní sí pé ẹnìkan máa bọ́ síta láti máa lọ tọrọ oúnjẹ. Ká fi yẹn sílẹ̀. Èmi dẹ̀ ti sọ lórí program ẹ̀yà Aláàjì, ọjọ́ ọba tó bá jẹ
Tìlù rójú,
Sílùú tó. Orúkọ ò ní parẹ́.
orúkọ ò ní parẹ́.
orúkọ ò ní parẹ́.
Ọba tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni tìlú dàrú, orúkọ ò ní parẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àkọsílẹ̀ náà ń ṣe o, àti ọba o, àti ìjòyè o, àti gómìnà o, àti gbogbo àwọn sẹ́nítọ̀ o, tó dá ní sẹ́nítọ̀ tá a yàn nípínlẹ̀ Ọ̀yọ́ pé kó máa lọ ṣojú fún wa, àti gbogbo àwọn local government, gbogbo wọn pátá, nǹkan tó bá ṣe wọn á jèrè, ó ti wà lákọsílẹ̀. Nǹkan tó bá yẹ pé gbogbo wọn ṣe what is needful, kò yẹ kébi máa pa wá nípínlẹ̀ Ọ̀yọ́ àtọ́ àlà so many times. Kébi kó tẹ̀ máa pa wá nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá mẹ́jọ jọ àbí mélòó la ní mẹ́fà, kò yẹ kébi kó pa wá because ó ń kálukú ló ní nǹkan àlùmọ́ọ́nì tó yẹ kó máa fi tún ìlú wọn ṣe, kó dẹ̀ máa fún àwọn citizens wọn. Bọ̀ wọ́n kọ̀ wọn ò ṣe yẹn, wọ́n ta wọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Wọ́n á bẹ̀rù wọn níbodè, olè ò ní gbé lọ. Ká wá sọ̀rọ̀ nípa ti Oríyọmí àti Queen. Orí òní tí wọ́n ṣe, wọ́n ní téèyàn bá dijú nítorí èèyàn búburú, téèyàn dáadáa máa fi kọjá lọ.
Nítorí èèyàn onímọ̀.
Ọlọ́run á yọ wọn nínú eléyìí tó bá pẹ́ nùkan làwọn náà fi ṣe, Ọlọ́run á yọ wọn.
Àmín.
Ṣẹ̀dẹ̀ mọ́ pé kò sí bí èèyàn ṣe lè rìn, orí máa mì, wọ́n ti rìn, orí wọn ti mì, ní agbára mọ ẹrù dì. So next time wọ́n á mọ̀ bó ṣe máa dì í. Èmi mọ̀ pé ọmọ tí wọ́n sílẹ̀ máa wọ̀ rí. Ṣàgbẹ̀ lójú èrò fún wa ni. Bí Àdùkẹ́ ṣe sọ, ẹ wo lè ẹ wo sóòtù sọ yẹn. Ṣé Tinubu bá sọ fún ògbọ́ nǹkan ṣẹlẹ̀ ní àbó máa lóhùn ògbọ́ tó ti wọ́n ní ká má bu wọn mọ́? Ṣé mo pé tá a bá fún wọn lórí social media máa gbọ́ o. Tinubu Tinubu ò dẹ̀ sí lórí social media, gbọ́ sí social media. So eléyìí tó ṣe ní Kwara State, ṣé Tinubu máa lóhùn ò gbọ́? Ẹ̀jọ̀ tó ti gbé ìgbìmọ̀ dìde láti síbẹ̀ tí ìyá síbẹ̀ tó lóun fẹ́ lọ béèlì ọmọ ẹ̀tọ́ ní kó má béèlì. Ṣé Tinubu ò sì gbọ́? Ok, President Tinubu ẹ̀ tí gbọ́. Àwa ti sọ lórí QH Radio, so ẹ̀ tètè lọ wá nǹkan ṣe. Àdẹ̀ fẹ́ gbọ́ lórí rédíò, a fẹ́ gbọ́ lórí gbogbo papers bẹ́ẹ̀ ṣe announce wípé àwọn tó jọ gbìmọ̀, àwọn tó gbìmọ̀ ṣe nǹkan tó plan kiri nìkan lọ náà máa jẹ́jọ́. The same náà la fẹ́ gbọ́. Then nípa EndSARS, the same náà la fẹ́ gbọ́. Nípa ìmọ́lẹ̀ náà, the same la fẹ́ gbọ́ pé ẹni tó pa ìmọ́lẹ̀ sínú ilé, kẹ́ gbé ìgbìmọ̀ dìde kó lọ wádìí ẹ̀. Otherwise, àbàbà fàyín lókun lẹ́sẹ̀ ni o. Ẹ kúkú lè wá mú àwa àbẹ́lẹ̀ lọ mú Aláàjì Quadri ní tẹ́ bá lè lọ mú wọn, ẹ lọ mú wọn. Òtítọ́ ọ̀rọ̀ làwa ń sọ. Wọ́n dẹ̀ lótìtọ́ ló máa ń gbórílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀ ní dáwà lẹ́kùn láti máa sọ òtítọ́. Ẹ ti fail, Aláàjì, just woefully. Tẹ bá rí bó ṣe ń ṣe ní bíbá, bí àwọn èèyàn ṣe ń tọrọ jẹ ní Nàìjíríà, ẹ̀yà Aláàjì, ẹ dáwọ́ bójú fún Nàìjíríà ni, ẹ dáwọ́ bójú fún Nàìjíríà ni pé giant of Africa. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń jìyà, táwọn èèyàn tó ń tẹra wọn pa lórí oúnjẹ. Ó yẹ kó dúpọ̀ tiẹ̀ tì wọ́n gbọ̀n ò ní wà nǹkan kan ṣe sí yẹn. Àwọn tó lọ tó fẹ́ lọ ṣètọrọ àánú, àwọn náà máa lọ tì mọ́lé. Ẹ tì wọ́n mọ́lé, tó bá wù yẹn ẹ má tì wọ́n sílẹ̀, tó bá wù yẹn tú wọn sílẹ̀. But oore tó ṣe yẹn, òun ló máa gbé wọn lékè. Oore tó ṣe yẹn ló máa gbé wọn lékè. Àwọn òde ní dákun wọn lọ ṣe, because tí wọn bá ṣoore mọ́, wọn ò ní lè move forward. Ọlọ́run kan sọ nínú ìwé pé ká máa ṣoore fáwọn mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù náà dẹ̀ fẹ́ ṣe fún àwọn mẹ̀kúnnù tó dẹ̀ yẹ kẹ́yìn kẹ́ ṣoore fún, ẹ̀ ṣoore fún wọn. Àwọn kan tó dìde láti fẹ́ ṣoore fún wọn, nǹkan yíwọ́. Instead of kẹ́ máa encourage wọn, instead of kẹ́ rally round wọn, ẹ tún gbógun tì wọ́n. Ẹ continue. Kò sí nǹkan téèyàn ṣe tí ó ń gbé.
Bẹ́ẹ̀ni.
So Aláàjì, nǹkan téèyàn máa sọ nìyẹn. Oríyọmí ayọ̀ yín, Queen, Ọlọ́run ayọ̀ yín, oore lẹ́ṣẹ̀.
Àmín, àmín.
Oore òní dìbí lágbára Olúwa.
Àmín.
Gbogbo àwọn tẹ́lẹ̀ wọ́n nínú bọ̀sẹ̀ bá tí oúnjẹ bá wà nílùú, tí iṣẹ́ wà fáwọn graduate wa, wà láìkàlà, kò sẹ́ni tó máa tọrọ jẹ o.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Because Nàìjíríà ò kì í ṣọ̀lẹ. Ẹ wá wò wá, wọ́n ti dà wá nù bí omi àánú, bí omi ìṣọwọ́. Gbogbo ẹ kò sí àní ẹ tẹ mo lọ sí Iceland, Nàìjíríà wà ní Iceland. Kò síbi tí Nàìjíríà ò sí. Tá a wá oúnjẹ òòjọ́ wa lọ ká lè fi tọ́jú àwọn ẹbí wa nílé. But ẹ̀yin tẹ́ wà on ground, tẹ́ jẹ́ olórí wa, ẹ ṣe nǹkan kọ́kọ́. Àwọn tó tún ṣiṣẹ́ ṣe, ẹ tún fẹ́ máa fi oore sí wọn. Ẹ kọ́ntí Ọlọ́run á yọ àwọn méjèèjì o. Àwọn tó dẹ̀ kù tó fẹ́ ṣe náà, kọ́ fi tọmọ ní ọmọlúwàbí ṣe, kọ́ plan ẹ̀ dáadáa.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sí lórí gbogbo rédíò, ẹ pín káàkiri. Ọ bóyá Lágẹ̀lú ni, ẹ ṣe 1,000 ńbẹ or 500, bóyá Space ni, ẹ ṣe 400, bóyá 700. Gbogbo rédíò tó wà káàkiri, kọ́ pín káàkiri, pín wọn. Àwọn tẹ́ níbẹ̀, wọ́n mọ̀ bó ṣe máa organize ẹ̀, wọ́n á dẹ̀ organize ẹ̀. So ẹni tí bá fẹ́ ṣe nǹkan míì ní ọjọ́ iwájú, ẹ fi tọmọnìyàn ṣe, kẹ́ gbọ́ ètò wa. Then Aláàjì, kí n tó parí, ṣe rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ QH Radio pé àwa ti rí òtítọ́ nípa ọ̀rọ̀ bàbá Ìmọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má ta àmọ́ ẹ̀ fún wa o. Ìgbà tí bàbá Ìmọ́lẹ̀ wá sórí station wa, a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. Nǹkan tó dẹ̀ sọ, ó dùn má wa nínú. Kò sí nǹkan tí bàbá Ìmọ́lẹ̀ lè ṣe táwa lè hate wọn o. Torí òun lọmọ ẹ̀ kú.
Ok. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀?
Káàkiri ń sìn rédíò
Grandma, ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni?
Wọ́n sọ.
Wọ́n ń sọ.
Wọ́n àti lóòótọ́ ọ̀rọ̀ láàrin bàbá Mohbad àti
Ń sọ, mo ti gbọ́ lórí program kan tó ní QH Radio pé gbàtí bàbá Àmọ́lẹ̀ wà ń bẹ̀ wípé ẹ àwa ojú àwa náà ti là ń sè sí bàbá Àmọ́lẹ̀. Ojú wa ti là tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí bàbá Àmọ́lẹ̀, but ojú wo fídíò
Àwa ò change mind wa kúrò lórí bá a ṣe wà. Èmi grandma ìmọ̀ tó fọ́ ni.
àdẹ̀ ṣe.
Ṣé ẹ̀ gbọ́n mà?
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín sà.
Ǹjẹ́ ẹ mọ̀ pé èmi mọ̀ gbọ́ social media? Èmi ìgbọ́ nǹkan táwọn èèyàn sọ.
Nǹkan tó sọ nìyẹn, wọ́n nígbà tí bàbá Ìmọ́lẹ̀ wá sórí QH Radio nípa bàbá náà ti rí àṣìṣe bàbá Ìmọ́lẹ̀. No, nǹkan tó bá yọ òtítọ́ àwọn
Wọ́n ti mẹ́mu yó. Ẹ tó sọ bẹ́ẹ̀, ẹ tó sọ bẹ́ẹ̀ ti mẹ́mu yó.
máa sọ ní orí báwọn bàbá Ìmọ́lẹ̀.
Èmi ìkúkú gbọ́ gbogbo táwọn èèyàn sọ.
A ní ever bá bàbá Ìmọ́lẹ̀ because òun ní ọmọ ẹ̀ kú lóòótọ́, kò ṣe Jésù. Ṣe understand nǹkan tó ń sọ nìyẹn wípé even gan Jésù lásán gan, wọ́n yẹ̀yẹ́ Jésù, àwọn ò ní yẹ̀yẹ́ bàbá Ìmọ́lẹ̀.
Because ọmọ ẹ̀ ló kú tó ń wá Ẹ̀ tún máa sọ̀kò lù ú.
Tàbá kan tàbá rẹ ní mistake tàbá ṣe ìbá correct ara wa ni.
Èmi á pè wọ́n á sọ fún wọn ni.
Bẹ́ẹ̀ à ń correct ara wa ni. So ẹ yára lọ fi sí back of their mind ipe bàbá ìmọ̀lẹ̀ wa káwọn àṣepè fún wọn láíláí, courage wọn ni. Ẹ máa bí tó bọ̀.
Èmi ò tiẹ̀ nǹkan tó sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
God bless you.
Ẹ ṣeun jàre
Ẹ ṣeun ma.
Bye bye.
girama, ẹ ṣeun mà.
Yes ma.
Ẹ rí social media. Ẹ ń pè mí. Èmi gbọ́ social media, èmi kúkú mọ ó sì dá ẹ̀yin tẹ́yìn bá láti ń gbọ́ tán sọ. Mo kúkú ẹ̀ kúkú ní jíṣẹ́ fún mi.
Ṣiṣẹ́ kẹ̀.
Tèmi ni pé táwa fẹ́ sọ lèmi wà after.
Bẹ́ẹ̀ ni.
So wọn bá sọ pé ń sọ̀rọ̀ tiwa níbòmíì mi ẹ kàn yín mú ni àwọn dèdè rìn.
Mo wo báyìí, mo kàn gbé kúrò kí n máa wo àwọn ilé kí lè àwọn ṣé àwọn ilé lè máa reply máa sọ.
Ẹ kò nídìí irú wọn yẹn, irú wọn pọ̀ o. Hello ma. Hello ma. Hello ma.
Ó jàre.
Ambassador, ẹ gbé kíní etí kẹ ẹ gbọ́ táwọn èèyàn ń sọ ni. Ẹ gbé kíní etí ni.
Ambassador. Mo ń gbọ́.
Mi ti ẹ̀ wò láyé ẹ ti ń gbọ́.
Mo Aláàjì mo ń gbọ́.
Sí ẹ̀rọ lẹ́ni ń gbọ́. Kíkẹ́ lè má sọnù. Ambassador májì ò bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Atagbọ́rọ̀dùn.
Àti lọ́ǹchì ẹ̀ báyìí.
Àwa nìyẹn o, àwa nìyẹn o,
Àti lọ́ǹchì ẹ̀ báyìí.
Ambassador májòbàjẹ́
Ambassador májì ò bàjẹ́.
àwa nìyẹn, àwa nìyẹn náà.
àti agbọ̀rọ̀dùn.
Ẹ máa retí certificate ambassador yín o. Gbogbo àwọn oyè kọ̀ọ̀kan yìí ló máa ní certificate inú. Àti sọ̀rọ̀ yẹn náà rí. Ó dẹ̀ máa ṣe this time around.
Bẹ́ẹ̀ ni, àti sọrí.
Ẹ máa ra ẹran mi létí. Certificate máa lọ pẹ̀lú gbogbo ẹ̀. Ẹ tó jẹ́ ambassador QH Radio májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn yẹn, wọ́n á ní tí gbogbo nkálukú á ní certificate lórí
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Certificate tó yẹ, bẹ́ẹ̀ ni.
oyè because a kàn fi múnú ara wa láti fi lè appreciate ipa tẹ́ ẹ ti ń kó lórí rédíò yìí, pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sétò wa.
Àwa dùn. Oníkálukú kó bẹ́ẹ̀ ni láti bẹ̀rẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Olúwa ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó bá létò náà àti tó nínú dídùn lolúwa máa ń dunnú sí. Ọlọ́run ò dẹ̀ níyàwó
Àmín.
Àmín.
lágbára Ọlọ́run. Àlàáfíà ni gbogbo wa máa fi ṣètò lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Kí wọ́n rédíò ní báyìí
Àmín. Àmín Ọlọ́run.
lágbára Ọlọ́run.
Àmín.
Statement kan ni mo kàn fẹ́ pé wọ́n náà sọ̀rọ̀. Ìgbà tí amòye bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ bàbá ìmọ́lẹ̀ níjọ́ yẹn wípé wọ́n tètè dìde, wọ́n tètè wá lọ sí police station, wọ́n ṣe làwọn yẹn, torí mo gbọ́ program yẹn nígbà yẹn, làwọn yẹn náà ṣe sọ lórí program láti sílẹ̀ pé àwọn ará QH Radio gan wọ́n ti fẹ́ máa bínú sí bàbá ìmọ́lẹ̀ pé àwọn náà ti sọ̀rọ̀ ẹ gbogbo ẹyọ yẹn ni statement tí ayébọ̀bọ̀ make gbà yẹn tó fi ń sọ̀rọ̀ wípé ẹ òun ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí.
Ok, ṣé yẹn ni? Ok, wọ́n tètè dìde.
Kò ń
Ok,
ṣe pé wọ́n tí mo mọ gbogbo nǹkan tán ní bàbá mọ́lẹ̀ ṣe fáwọn tí wọ́n ṣáà ní pé wọ́n láwọn ò fòdùmọ́sù, àwọn ò tó fẹ́ èèyàn kan, bàbá ìmọ́lẹ̀ kò múra sí kinní kan ṣá. Sọ wá ní ó pé wọ́n fẹ́ máa sọ yí pé bóyá àwa náà pé a ti fẹ́ máa sọ pé no, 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 kí wọ́n ṣe kíákíá, kí wọ́n ṣe gírígírí ṣá. So it was very interesting ṣá, because ibi ẹni mo ti rí pé QH Radio gan ó gbajúmọ̀ níwájú wọn.
ok,
Wọ́n count ẹ̀ tóbi torí wọ́n sọ pé QH Radio tó jẹ́ pé àwọn ni igi gbòǹgbò lẹ́yìn bàbá ìmọ́lẹ̀ ipa wọn náà, but which is true.
ok, ok,
Nǹkan téèyàn bá rí fact, èèyàn á sọ.
bẹ́ẹ̀ni.
Amòye bọ̀bọ̀ ń sọ nǹkan tó jẹ́ fact ni tí wọ́n dẹ̀ ti wá sórí, tó ti wá ṣàlàyé àlàyé ara wọn.
Bẹ́ẹ̀ni.
Everybody is clear, and of course wọ́n mọ̀ pé kò easy. Ẹni tí nǹkan ṣe, mo ti ẹ̀yin mo yìn wọ́n, ẹni tí nǹkan ṣe kó máa sá síbí, kó máa sá sọ́hùn, kó máa sá sígbà, kó máa sá sáhùn. It's not easy. Ẹni tó mọ orú yẹn gbé tó gbéra ṣánlẹ̀ tó kú, ah, kò easy. So it is well. Wọn sọ nǹkan kan tó ṣe kínní ìyẹn ni mo kàn ní kí n dá sí, ẹ máa bá ètò lọ.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣe gan-an ni ambassador wa, ambassador májì ó bàjẹ́
Everybody, mo kí everybody.
Májòbàjẹ́ àti agbọ̀rọ̀dùn.
àtàgbọ̀rọ̀dùn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣe mọ́ mi. Yes ma.
Àdùfẹ́, ìwọ kúkú ti lọ sí Ìjẹ̀ṣà ń tiẹ̀ so.
Yes ma. Mo lọ Ìjẹ̀ṣà o.
Ọ̀rọ̀ yẹn ti máa kẹ̀. Ó ti lọ Ìjẹ̀ṣà, kó ti lọ jẹyán bẹ̀.
Ẹ wo Ìjẹ̀ṣà mo bá lọ.
Ó dẹ̀ fẹ́ èmi àtàwọn ọmọ mi sílẹ̀.
Mo lọ jẹ yán.
Àwa máa jẹ pẹpẹ súpù ta lè rí jẹ.
Mo lọ jẹ yán àtẹ̀fọ́ rírò inú sasùn.
Òṣìkí tó fẹ́ máa jẹ.
Òsíkì inú sasùn.
Tó gbójúgbóyà tó tẹnu ẹ̀ dẹ̀ ń gbé ẹnu ẹ̀ dẹ̀ ń gbó gbógbó sí ìyá ọkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọmọ yín ò ṣẹ̀tọ́ ẹ̀ ni, ọmọ yín ò ṣẹ̀tọ́ ẹ̀.
Bó ṣe rí nìyẹn. Ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde, tó bá dé ọ̀dọ̀ wọn ní Ìjẹ̀ṣà náà, wọ́n á mọ bó ṣe jẹ́, má wọ̀ rí. Ó tún fẹ́ kúrò bẹ́ẹ̀ kókó lọ sí Ìjẹ̀bú, kó lọ jẹ̀jẹ̀ kọ́ ọkọ rẹ àbí.
Irọ́, Ìjẹ̀bú ni mo fílẹ̀ tẹ́lẹ̀, mi lè padà sí Ìjẹ̀bú mọ́.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun mà.
No problem, àwa náà tiẹ̀ wá ẹ̀, má wọrí, má wọrí.
Ẹ ṣé mà, ambassador wa.
Ẹ ṣeun mà.
Pẹ̀lẹ́ Aláàjì.
Yes ma.
QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀.
Ẹ rí i pé ọ̀rọ̀ náà ń kò ní ṣeréṣeré.
Ṣeréṣeré, bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ ká òyìn lára, òun lèèyàn máa sọ.
Bẹ́ẹ̀ ni.
La fi máa sọ pé kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá nǹkan ṣe.
Wọ́n bá wa wá nǹkan ṣe sí i, wọ́n má jẹ́ kó ọmọ olóore kú sípò ìkà.
Torí tẹnu bá ti ń kun orílẹ̀-èdè púpọ̀ jù, kò ń ṣe nǹkan tó dáa. Yóò máa dójú ti àwọn ọmọ orílẹ̀-èdè náà ní gbogbo ìgbà tí wọ́n bá jáde síta, yóò máa dójú ti yàn ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Hello ma.
Hello?
Yes ma, ẹ bá wa dá sí ma.
Ah. Ẹ rà sà.
Yes ma.
Gbogbo QH Radio pátápátá o.
Yes ma, mọ́mì ya.
Ẹ congratulate Mrs. Lolly Mama.
Lọ́ọ̀lì mama, ẹ̀yin lẹ́tì ẹ̀ wá fún wọn lọ́ọ̀lì mama, wọn náà fẹ́ bẹ́ẹ̀.
Yeah, ọwọ́ wọn á máa ròkè lágbára Ọlọ́run.
Àmì àtẹ̀yìn náà.
Àwọn èèyàn appreciate wọn, dẹ̀ ń dúpẹ́ fún wọn. Àwọn Ọlọ́run ló mọ oore tí wọ́n ṣe. Oore òun ló dáa jù láyé yìí kéèyàn máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Sóore kankan tó gbé. So sọ wọ́n lẹ́sàn-án dáadáa lágbára Ọlọ́run, ìyá dẹ̀ mọ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fẹ́ dá sí nínú ọ̀rọ̀ yìí ó ní pé bí àwọn tó ti sọ̀rọ̀ síwájú kọ́ lọ́wọ́ mọ̀ jẹ́ kí wọ́n sọ ọ́ tán.
Àmì.
Ìjọba wa náà la máa gbé gbogbo ẹ̀ lé lórí, torí ború nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Tàlájì dẹ́dẹ̀ mú iṣẹ́ Aláàjì ń ṣe.
Àbí.
Kò sẹ́ni tó fẹ́ wá bá wọn ipa àwọn fẹ́ ṣèpolówó nǹkan kí wọ́n dẹ̀ wá sọ kán wá ní à nítorí pé o fẹ́ ṣerú nǹkan báyìí o, ẹni tí tó bá fẹ́ ṣe ìpolówó ọjà ní iṣẹ́ títí wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó dẹ̀ ṣe nǹkan tó ṣe yìí náà, òun gan fúnra rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, ó ti ń ṣe ọjọ́ ti pẹ́. Oore advice tèmi fáwọn tí wọn ó ní pé wọn ò gbọdọ̀ stop rẹ̀, nítorí pé àdánwò ló jẹ́ fún wọn.
Láàárín àwọn àtọlọ́hun.
Kọ́lọ́mọdé nìkan kan wà tán.
Àmín.
So wọ́n ṣe dìmọ̀ ṣe fi ń ṣe lọ́lọ́run ó ṣe máa fi san wọ́n lẹ́san dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tó kí wọ́n pọ̀ fún láti máa ṣe nǹkan tí wọ́n ń ṣe, Ọlọ́run ó yọ wọ́n níbẹ̀.
Àmín.
Bí mo ṣe gbọ́ lórí ọ̀rọ̀ Hamzat tó ní Amẹ́ríkà, Canada, so ní àwọn èèyàn kò ń ṣe ló pa àwọn through defence, àwọn èèyàn ń tú ọmọ wọlé nígbà tí wọ́n tiẹ̀ tún tilẹ̀kùn. Wọ́n dẹ̀ tún
Wọ́n tún ju ọmọ wọlé látòkè látòrí fẹ́ǹsì.
Wọ́n ju ọmọ látòrí fẹ́ǹsì, pé ọmọ táwọn rí tí wọ́n jù kankan sọ̀rọ̀ ọmọ 12 tí wọ́n ń jù wọlé látòrí fẹ́ǹsì. Ibẹ̀ èèyàn kan ó tiẹ̀ gbé ọmọ lọ sọ́fíìsì pé Aláàjì òun fọwọ́ ara òun ṣẹ́ra òun. Kí ló ṣẹlẹ̀? Ológbòkú ọmọ wa wípé òun ju ọmọ òun látòrí fẹ́ǹsì, lòun ti ju ọmọ, wípé ọmọ mẹ́rin lòun jù, ẹyọ kan kú nínú wọn.
Ha! Allahu Akbar.
Ṣé wọ́n tẹ̀lé náà mọ́lẹ̀?
Mẹ́ta yòókù dẹ̀ lè mọ́ rí nǹkan kan gbà o.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ibi tí kan ti kú ló ti fẹ́ àwọn tó kù ti fẹ́ rí nǹkan gbà.
Lẹ́yìn tí wọ́n tún wá sọ yẹn, ṣé ẹ mọ̀ pé ó kú ọ̀la mọ́ program Aláàjì yẹn, bí olórí Naomi ṣe lọ síbẹ̀ lọ ṣe gbogbo program yẹn ni mo wò. Bí wọ́n ṣe ń sin Naomi jáde lọ tó wọnú mọ́tò, ṣe ń báwọn kan ti débẹ̀ ní ó kọ̀ làwọn ní láti Ọ̀yọ́ òun làwọn ti wá.
Wọ́n kó àwọn ọmọ wẹrẹ, àwọn ọmọ pọ̀ báyìí, àwọn obìnrin wọ́n pọ̀ gan-an. Wọ́n láwọn ti débi tí wọ́n ti fẹ́ ṣe kinní ẹ̀ pé wọn ò jẹ́ káwọn ò wọlé. Aláàjì ló di láago 10 láàárọ̀ ọ̀la kó tó di pé wọ́n wọlé. Wọ́n ní Ọ̀yọ́ làwọn ti wọ mọ́tò wọ àwọn òrè ní aago 9 kẹ́ ẹ máa lọ bẹ̀. Aláàjì, láago 5 làwọn èèyàn ti débẹ̀. Aago 8 ni wọ́n fún àwọn ọlọ́pàá ní ò jẹ́ káwọn èèyàn rí ọlọ́pàá níbẹ̀. Aago ọlọ́pàá gan ò tí ì débẹ̀ because aago 5 làwọn ti débẹ̀, àwọn kan sì ti wá bẹ̀ wọ́n láti wá sùn. Wọ́n fọ fẹ́ǹsì, àwọn aṣọ fọlọ́ tó ti wọlé, tó ti tún fẹ́ǹsì wọlé yìí o, kọ́lọ́dẹ máa sọ wọn. Àwọn wà ń bẹ̀ wọn tí wọ́n ṣe gan, wọ́n ṣe ju tí wọ́n gbà síbẹ̀, ó ju nǹkan tí wọ́n program lọ. Tó kí ni wọ́n fẹ́ sọ pé àjì ṣe? Kí ni wọ́n fẹ́ sọ pé Naomi ṣe? Torí mi ò rí nǹkan kan tó jẹ́ àyíká ṣe nǹkan síbẹ̀ pé kí gbogbo kálukú máa tẹra wọn pa. Ṣé àwọn tí wọ́n gbọmọ gun orí fẹ́ Naomi náà ni wọ́n ṣe fẹ́ ṣe? Lọ lo stadium ibi tí wọ́n lò yẹn sọ pé ó 150,000.
Torí secondary school ni.
Tí wọ́n bá mú ìyá wá, bẹ́ẹ̀ ni tí ìyá bá wá, wọ́n lóun ló tóbi jù nínú gbogbo Ọ̀yọ́. Tí wọ́n mú ìyá wá, tí wọ́n mú bàbá wá lẹ̀, òun láyé ò lè tó. Wọ́n tún wá júwèé ibì kan, àwọn níbẹ̀ yẹn ò tóbi tó ibi tó tóbi jù yẹn. Advice lòun give wọn, ṣé òun ti sọ̀rọ̀ ṣe báyẹn ni? Gbogbo aládẹ mọ̀ bẹ́ẹ̀, kò sí ẹlẹ́ṣẹ̀ kan láyé yìí tí ó lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ wọn, because ẹ wà lórí olóòótọ́, ẹ dẹ̀ lè lu agbára tó wù yín, but kò sẹ́ni kankan tágbára rẹ̀ tó wà. Tíbinú Ọlọ́run wá dé, wọ́n á jẹ́ tọmọtọmọ, tẹbítẹbí ni wọ́n á fi jẹ́, because this is too much. Tí Mohbad là ń sọ, wọn ò jáde o. Ó ṣe jẹ́ pé léyìí ni wọ́n jáde lé lórí. Èmi ò rẹ́nì kankan, mi ò rọ́bà kankan kó sọ̀rọ̀. Ọba sọ̀rọ̀ ní ti Naomi yìí náà. Ṣé èèyàn kọ́ ni Mohbad tó kú ni? Ṣé èèyàn kọ́ ni?
SOJ.
Tí wọn ò jọ lówó, tí wọn ò lọ. I'm tired of Nigeria. I will not lie to you. Ẹ̀rù ń bá ẹ̀rọ àti lọlé because many things ló ń ṣẹlẹ̀. Alhaji, Ọlọ́run wà pẹ̀lú yín.
Ẹ ṣé mà, ẹ ṣé alájà, Ẹ ṣé gan mọ́mì.
Terrible. Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Yes ma.
Ẹ ṣé mà.
Ẹ ṣé ma.
Tó ọ̀rọ̀ rẹ o, fẹ́ kẹ́ ẹ kí ni nǹkan tí ẹ rí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ti ń sọ lẹ́yìn o?
Alhaji.
Ẹ rí i pé ọ̀rọ̀ náà tí eléyìí bá máa sọ, wọn á ní ọ̀rọ̀ Nàìjíríà yìí ti sú àwọn.
Bẹ́ẹ̀ni.
Tí eléyìí bá máa sọ, wọn á lọ́rọ̀ Nàìjíríà yìí ó ti sú àwọn.
Ó ti sú àwọn.
Ẹ wá dákun, irú ìlú wo là ń lù sí irú orin báyìí? Torí pé ó tojú súyàn.
Alhaji, ẹ rí pé nígbà tí màá bẹ̀rẹ̀ náà, àwọn ìjọba wa náà ni mo da ojú ẹ̀kọ́.
Mo rí pé apá abitẹ́yìn náà ti mú oníbẹ̀rẹ̀ nìyẹn.
Àwọn ìjọba wa mo da ojú ẹ̀kọ́ because tó àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé ìjọba sì ní tó jẹ́ wípé ó sì lè bọ́ èèyàn 1 million lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn position kan sì wà.
A sì ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé ká wo èèyàn bíi méjì sí mẹ́ta sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò.
Àwọn position kan sì wà tó jẹ́ wípé tíjọba bá fi àwọn ọmọ aláìlẹ́nìkan síbẹ̀, wọ́n á sì ṣiṣẹ́, wọ́n á tún sì máa rọ́wọ́ mú lọ sẹ́nu.
Hello sir.
Ṣé rí tí mo fẹ́ nípa ọ̀rọ̀ Naomi? Ẹ gíìsì, ẹ jẹ́ kí wọ́n dáwọ́ ẹ̀ dúró, because tó bá di next year, tó bá tún jáde pé wọ́n ṣe giveaway, àwọn tí ọmọ wọn kú, Inú wọn ò lè dùn. Ìbànújẹ́ ọkàn ló máa máa jẹ́ fún wọn ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tó máa ti rántí give away, ìbànújẹ́ ló máa máa jẹ́. Tó bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe give away fún àwọn ọmọ, kí wọ́n tó gba holiday ní school, ká lọ máa ṣe give away níbẹ̀.
Ní school wọn, bẹ́ẹ̀ ni.
Ó máa better, even though lọ sí school, at least tó bá ṣe give away ní school kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, problem yẹn á máa máa ṣẹlẹ̀ sí i. Again, ìjọba wà ní níta ń sìn tọ́ta wà ń sìn sí, ìjọba mujẹmujẹ ni wọ́n, ìjọba pànìyàn pànìyàn ni wọ́n, ìjọba tó ń wéèsì ẹ̀mí èèyàn ní ìjọba tó wà ní orí àléfà tá a wà ń sìn sìn sìn. Ìjọba tí kò sẹ́ni tó bá mú mi tinú mi ni màá ṣe, òun níjọba tó wà ń ta. Ọ̀pọ̀ ènìyàn kú, ẹ jáde, kí lẹ fẹ́ fi dùn wọ́n nínú? Bẹ́ẹ̀ fún wọn ní 100 million tọwọ́ yẹn bá ti padà wọlé, kò sí bọ́n ṣe lè ṣe é, ìbànújẹ́ yẹn á wọnú ayé wọn padà. So ìjọba tá a ní lórílẹ̀‐èdè wa lé ní sínsìnsìn, ìjọba mùjẹ̀mùjẹ̀, ìjọba tó jẹ́ pé wọ́n wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti wá wéèsì àwọn èèyàn, ìjọba APC. Ẹ lọ wo ìgbà tí Jonathan tó ti bẹ̀rẹ̀, Boko Haram náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ títí títí náà kàbákọ̀ wọn ni ó yẹ kó mi orí bó ṣe mi orílẹ̀-èdè gbogbo àgbáyé. Ọmọ tó kù yẹn, ọ̀rọ̀ tó jáde lẹ́nu fúnra ara ẹ̀, ó yẹ kó mi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn tí wọ́n bẹ́ǹjọ ọ̀rọ̀ ọmọ yẹn tí wọ́n ṣí sí gbogbo ayé. Ó yẹ kí abiya tó bá jẹ́ abiyamọ làwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ó yẹ kí wọ́n dìde àtàwọn ọba tá a ní pé ṣé wọ́n ń sin èèyàn bó ṣe sin ọmọ yìí? Wọn ò dìde, wọn máa ṣe kankan. Ẹ́ ìyẹn lásán mo máa ń rò pé bó ṣe sin ọmọ yìí pé wọ́n pa á, wọ́n tún kàn lọ́rùn, wọ́n tún gbé sínú opó síbẹ̀. Tí àwọn ìjọ, ṣé àwọn ìjọba wa ò rí bó ṣe sin ọmọ yẹn ni? Àbí ìyá tó bí ọmọ yẹn, ṣé kò rí bó ṣe sin ọmọ yẹn ni? Àwọn tó ní wọ́n ń jà fún irọ́, ṣé wọ́n rí bó ṣe sin ọmọ yẹn ni? Ọlọ́run bá máa dájọ́ o, bọ̀tẹ̀ kọ́lọ́ba tó dájọ́ ni. Nǹkan ti bàjẹ́ lórílẹ̀‐èdè wa yìí, nǹkan ti bàjẹ́. Ẹni tó máa túnṣe, mi ò lè bí bàbá Adébóyè tó sọ̀rọ̀ kan wípé ẹni tó máa take over Redeem kó sì wà lábẹ́ bíríìjì. Àtẹ̀ wá mọ̀ bóyá tó máa torílẹ̀-èdè wa ṣe, bóyá abroad ló wà o láti wá wá sílé wa bá a túnṣe, bóyá ó dẹ̀ wà nílé wa ń bí báyìí o tá bá a túnṣe, bọ̀tà àti ìmọ̀ bọ̀tẹ̀ nǹkan ti bàjẹ́. Àwọn ìjọba, especially APC, ìjọba mujẹmujẹ, ìjọba pàyànpàyàn, ìjọba kí nǹkan dàrú, kò sẹ́ni tó fẹ́ mú wọn, ó níjọba tiwọn. Gbogbo nǹkan tó ń ṣe, tó bá tún máa vote yìí sí, wọ́n á tún vote fún APC again. Ikú yẹn á wá máa pọ̀ sí lórílẹ̀‐èdè wa. Ọlọ́mọ jẹ́ ká ní ìpín bẹ́ẹ̀, but àwọn tó ní ìpín bẹ́ẹ̀ á fi yọ wọ́n, because ibi tó ń ba lọ́sìn, ẹni tó bá bímọ mẹ́rin àti tó mẹ́rin á difficult. Mo fẹ́ kẹ́ ṣe sáàbù kan, Aláàjì. Ẹ lọ sí Nàìjíríà kẹlẹ́ fẹ́ ṣe party, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ fìwé pè. Àwọn tẹ́ ẹ fìwé pè wọ́n pọ̀ ju àwọn tí ẹ pè lọ times 10. Torí kan tí ìjọba wa dá kalẹ̀ orílẹ̀-èdè wa nìyẹn o, but Ọlọ́run bá kókó wa yọ lọ́wọ́lọ́wọ́ wọn. Wọ́n ní ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ là ń bẹ alágbára, Ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà.
Ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà.
Kọ́lọ́ba kó fún àṣẹ o.
Àmín.
Ẹ ṣe o, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ó dàbọ̀ sá.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣe gan ni.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé.
Mo rí i pé ẹ̀ ń bá ọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
A ṣì wà lórí ètò, ká mú èèyàn bíi méjì sí kó tó di pé bóyá a máa kú lórí ètò yìí. Mo gbádùn ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní àwọn ìjọba wa, gẹ́gẹ́ báwọn bàbá wa àtàwọn ìyá wa náà ṣe ń sọ látàárọ̀ wípé àwọn ìjọba wa, káwọn náà ti ẹ̀ wò ó, kán fojú inú wò ó, kán tún wá lójú àgbà pé àgbàlagbà làwọn, kán tún wá wo ti àwọn tí ó ń jẹ ipò táwọn wà yìí, tó ń jẹ́ lókè òkun, tó ń jẹ́ nílùú bòmíì, kán wo títí wọn, kán fi ṣe àwòkọ́ṣe.
Wọ́n fi ṣàwòkọ́ṣe. Hello ma, mummy wa Chief Mrs.
Adébọ́lá.
Abraham Ìlọ, ìyá wa Ìlọ.
Ẹ ṣe, àdúpẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò, mummy.
Ẹ kú ètò, àdúfẹ́.
Yes ma, ẹ ṣeun ma, adúpẹ́ fọlọ́ ma, àlàáfíà ma.
Àwọn ará ilé ń kọ́ ọ.
Àlàáfíà náà wà ma, ẹ ṣeun.
Àkó pamọ́ ọdún ọdún àyàbò fún wa o.
Àmín Ọlọ́run.
Mo kí Aláàjì dáadáa o, Aláàjì.
Yes ma.
Kò ní sun yín, kò ní rẹ̀ yín o.
Àmín ma.
Dùn ọkàn yín á balẹ̀ o.
Àmín ma.
Lágbára Ọlọ́run, ẹ ráàánú gbà o.
Àmín ma.
Àwọn ọmọ tí yín náà ráàánú gbà o. Ẹ ní ṣàṣetì o.
Àmín ma.
Mo kí Jídé Babs, mo kí ayé bọ̀bọ̀, mo kí everybody.
Àmín ma.
Gbogbo wọn náà kí n mà.
Dẹ̀ kí Aláàjì ẹ sọ fẹ́ sọ, àwọn daddy tán sọ̀rọ̀ tán, wọ́n ti sọ ń bẹ̀, àtàwọn tán ti sọ̀rọ̀ síwájú, even though àárín ètò ni mo ti bá yín, but ló dà pé láàárín àwọn ọ̀rọ̀ tá à ń sọ ni ṣẹ́rí mi ní.
Ọ̀rọ̀ tí à ń sọ tiẹ̀ ní láàárín ìṣẹ́jú kan, ọ̀rọ̀ tá à ń sọ náà ni lórí ọ̀rọ̀ àwọn nǹkan tí Queen Naomi pín táwọn èèyàn fi tẹra wọn pa. So ìgbà tí ròyìn dẹ̀ tí wá jáde wípé wọ́n ti gbé Naomi àti Oríyọmí Hamzat lọ sí prison ní Agodi. So ìyẹn lẹ́yìn alákọ̀ọ́kọ́ tá à ń gbé yẹ̀ pé tó ọ̀rọ̀ tí a gbọ́ láti ilé ẹjọ́ lè ní nìyẹn pé wọ́n ti gbé àwọn méjèèjì lọ sí prison o. Then lánàá, òun ló jáde nínú ìwé ìròyìn kan wípé President Bola Ahmed Tinubu sọ pé àti oúnjẹ tí wọ́n pín nìbàdàn àti tàbújá àti tànàmbra, president ní àwọn tó ṣagbátẹrù rẹ̀, àwọn náà ní kí wọ́n dáhùn fún wàhálà tó bá wà ń bẹ̀. Òun la wá ń gbé yẹ̀wò, àwọn ọ̀rọ̀ méjèèjì tá à ń gbé yẹ̀wò nìyẹn pé kí ni nǹkan tí àwọn ará ilé náà kí la rí sí.
Ẹ ṣe, àdúpẹ́ sà, ẹ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo sorry pé mi ì fẹ́ break protocol, but àpọ́nlé tẹ fún mi, ànábì àfún yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé yín níyì o, lágbára Ọlọ́run. Mo ń gbọ́ ìgbà àwọn èèyàn ṣe ń dá sétò, so inú ẹ̀ ni mo ti mọ̀ wípé nípa ọ̀rọ̀ tá a ti ń sọ tẹ́lẹ̀ nípa Alhaji Oríyọmí àti Queen Naomi ni. Alhaji, mo dìídì gbọ́ interview táwọn media chat tán ṣe pẹ̀lú President Bọ́lá Ahmed Tinubu. Lára àwọn kan tán dẹ̀ ṣe tèmi kan fẹ́ sọ ni pé ṣẹ́rí kò sí béèyàn ṣe máa ṣe tó lè ta aráyé lọ́rùn. Gẹ́gẹ́ bí bàbá, ọ̀dọ́ wọn sọ pé condolences, but ní tèmi, bí mo ṣe mọ̀ wọ́n, wọn ò ṣe tó tabárò tọrọ ká sọ. Ọ̀dọ́ kò sẹ́ni tó ń gbénu oníkàmọ̀ká o. Tó bá jẹ́ wípé àwọn orílẹ̀-èdè tí nǹkan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, Alhaji, number one, wọn á kọ́kọ́ ní kán descend the flag State House, Government House ní headquarters wọn á mú láti pa àwọn ọmọ yẹn. Tí ò bá jẹ́jọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n á wá ọjọ́, bóyá ọjọ́ kejì àbí ọjọ́ kẹta, ẹ̀mú láti bẹ̀, because n tó ṣẹlẹ̀ kì í ṣe lórí ọmọ kan, n tó ti lé ní ọmọ 30. What are we talking about? Mo dẹ̀ farabalẹ̀ gbọ́ gbogbo discussion, interview tó lọ ṣe, àwọn pressmen pẹ̀lú president táwọn ti fẹ́ àti blame pé ìjọba, àwọn ọ̀rọ̀ míì tó ń lọ tó wọ́n sọ pé yes, àwọn mọ̀ pé ó kù díẹ̀ káàtó, àwọn nǹkan táwọn ṣì ní láti ṣe, but ká ní sùúrù, because gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dá lórí àwọn ìjọba wa. Tá a bá ní ìjọba tó ń ṣiṣẹ́, kò sí mo àti sọ lórí ètò yìí, kò sí ìlú tó perfect, Ọlọ́run nìkan ló ní déédéé lọ́wọ́. Ṣùgbọ́n nípa pé à ń gbìyànjú, àdákẹ́, à ń listen sí ẹ̀hónú àwọn aráàlú, a máa rí àtúnṣe, a máa rí ọgbọ́n mú nínú ẹ̀, a máa rí ẹ̀kọ́ mú nínú ẹ̀. Tí àwọn ìjọba wa bá dúró lórí ẹsẹ̀ wọn, àwọn nǹkan tí àwọn aráàlú ń ṣe yìí, tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe fún wa, kò sí bọ́n ṣe bí ìjọba ṣe lè ṣe tó. Aláàjì, wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Sọ̀yà, bẹ́ẹ̀.
Tí aráàlú ò bá pawọ́pọ̀ mọ́ ìjọba, ìjọba ò lè dá nǹkan kan ṣe. Tẹ́ bá wá rí i pé pẹ̀lú pé ń tẹ̀ ń ṣe, àwọn aráàlú ń gbìyànjú, ó yẹ kẹ́ gbóríyìn fún wọn ni, number one.
Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, mi ò rí wọn dá lẹ́bi, because àwa náà là ń polongo pé ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ kó ran ara ẹlòmíì náà lọ́wọ́. Òun níṣẹ́ tí wọ́n ń ṣe. A dẹ̀ ti ń sọ lórí ètò yìí láìmọye ìgbà pé àwa youth, àwọn youth wa kán dìde. Ibì kan nìkan ti bẹ̀rẹ̀. Àwọn àgbàlagbà tán ti bímọ, tán ti bímọ ọmọ, àwọn náà ń ṣe púpọ̀ jù nínú ìrànlọ́wọ́ tó wà nílẹ̀ yìí. Àwọn youth tó dẹ̀ tún ṣe ẹ̀ fún wọn lóríyìn. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń ṣe ètò yìí tẹ́lẹ̀, tó bá jẹ́ pé ìjọba kọbi ara ni, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó bá ṣe, wọ́n láti padà lọ ṣe review ẹ̀. But àwọn tó ń ṣe púpọ̀ nù ibi resources tó fi ń ṣe nǹkan tó fẹ́ fi ṣe fáwọn aráàlú, tó bá tún ní káwọn tún lò nú ẹ̀, á dàbí pé kò ní kájú ìlú mọ́. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé irú àwọn ìlú tí wọ́n ti ń ṣe irú nǹkan báyìí ni, ṣẹ́rí ọ̀tọ̀ ní àwọn tó àwọn kan máa donate owó, àwọn kan máa wà wọ́n máa volunteer time wọn, àwọn kan máa wà wọ́n máa volunteer knowledge wọn. Àwa pín àjókòó, gbogbo alájọ máa ṣe ìpàdé wípé ókè nínú ètò tá a fẹ́ ṣe yìí, kí ni ìwọ fẹ́ ṣe, kí ni eléyìí fẹ́ ṣe, kí ni àwọn plan tá a fẹ́ jẹ́ kí ètò yìí kó fi lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. Olúkálùkù àwa mú ibi tó belong sí. Wọ́n á dẹ̀ ti fi program yìí, wọ́n á ti ṣe gbogbo planning ahead of time. Nítorí ẹ̀ kì í ṣe pé mi dá àwọn tó ń ṣe lẹ́bi, but àwọn ibi tó kù díẹ̀ sí, àwọn náà ti rí, because tá a bá ní ká máa dá wọn lẹ́bi, a ní encourage wọn láti ṣe lọ́jọ́ iwájú.
Ojú àánú náà fẹ́ ṣe.
Àwọn ọmọ tó dẹ̀ ń jẹ́ àǹfààní wọn, wọn ò ní ráǹfààní jẹ. Tó bá jẹ́ pé ibi tí agbára ò ti kún wọn ni, 5,000 children is not a joke. Alhaji, ní ìlú táwa wà yìí, tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe irú nǹkan, kò bá jẹ́ kíláàsì kan lẹ mú nínú school kan, ó máa wà lákọọ́lẹ̀ lọ́dọ̀ ìjọba. Ìjọba máa recognize nǹkan tẹ́ ṣe látòrí local government tẹ́ ti wà, látòrí community tẹ́ ti ṣe ń tẹ́ ṣe yẹn, ó máa wà lákọọ́lẹ̀. Kì í ṣe pé dandan ká fill gbogbo wọn. Tó bá yẹ pé planning ti wà pé ok, bóyá ní segment by segment wọ́n fẹ́ ṣe instead of wọ́n fi ṣe lápapọ̀ yẹn, wọ́n lè sọ pé ní sáà yìí, in these 3 months, bóyá area kan la fẹ́ face, wọ́n á dẹ̀ ti map it out bí mo ṣe sọ. But tẹ bá tún wò á ní data system, tẹ bá lọ sáwọn, ẹ wo ọjọ́ tí VDM tó lọ show school in the northern part, ẹ wo school, ó lọ from one classroom to another classroom ni. Alhaji, where are we going? Even in private institutions, even in private institutions tó ń san millions of naira láti ní pé káwọn ọmọ lọ sí school, a sì rí lapses ń bẹ̀. That's why ta sọ pé kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe ọrùn torí òní mì. But èyí tó jù bẹ́ẹ̀, òun là ń sọ fún àwọn ìjọba wa, àwọn tí wọ́n mọ̀ pé wọ́n wà knowledgeable in the society, in the community, make use of them, encourage volunteerism. Tó bá jẹ́ pé àwọn Queen Naomi, wọ́n rí àwọn èèyàn tó tún support wọn ni wípé ẹ jẹ́ ká kún yín lọ́wọ́. Ẹlòmíì ojú lè má tì í wípé bóyá nítorí pé mi ò dáwó, wọ́n lè má recognize mi. Gbogbo ẹ̀ náà kọ́ lówó.
Bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo ẹ̀.
Ẹlòmíì máa mú ọgbọ́n wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì máa mú òye wá pé ìjọba
Ọgbọ́n ọgbọ́n ẹlòmíì gan tó máa wá jowó lọ.
Ẹ ṣe sà, á mú ọgbọ́n wá tó jẹ́ pé á sọ fún wa pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Alhaji, mo fẹ́ ṣe example kan ní ibi táwa wà yìí. Àwọn churches, wọ́n ti fi ìpè síta, wọn ò ní kẹ́nì kankan dáwó. Alhaji, ohun tí wọ́n ṣe kìdẹ́ ń ṣe pé a ṣe ń ṣe. Ẹni tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ tó àyè, even àwọn tẹ́ rò yí pé wọn ò lè ṣe, Alhaji, wọ́n á lọ ohun tí wọ́n fẹ́ jẹ nínú ilé wọn, wọ́n á donate ẹ̀. Bí wí ṣe mọ̀ n tó ń ṣe ni pé wọ́n bá Ọlọ́run dá májẹ̀mú. Ìwọ Ọlọ́run, mo fi ebi tèmi panú, mo tún lọ ran àwọn ẹlòmíì lọ́wọ́. Nínú ọkàn wọn ni wọn bẹ́ẹ̀ nìkan kan sọ. Wọ́n dẹ̀ ti ṣe list yẹn. Àwọn tó máa ṣe ni pé wọ́n á ti wo ìgbèríko àwọn ibi tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí sí, not even United States. Wọ́n á dẹ̀ mú, wọ́n ti ṣe list yẹn category by category ni. Ohun tó bá mú ni ohun tí agbá tó bá dẹ̀ ti mú, wọ́n ti kọ́ síbẹ̀ pé àwọn nǹkan bóyá bí nǹkan méjì, nǹkan mẹ́ta, wọ́n á ti kọ́ síbẹ̀ pé tó bá ti ra kínní, wọ́n ti ní dropping center, ẹ̀ drop ẹ̀. Tẹ́ bá ti drop ẹ̀, ọ̀tọ̀ làwọn tó máa collate ẹ̀, ọ̀tọ̀ làwọn tó máa distribute ẹ̀, ọ̀tọ̀ làwọn tó máa lẹ stamp mọ́, tó máa make sure pé ó dé location tó ń lọ. Alhaji, this is what they call knowledge and resources. Àwọn tí wọ́n ṣe gbogbo collation yìí, ẹlòmíì lè má gbé nǹkan lẹ̀ bọ̀ tó lọ fi time ẹ̀ sílẹ̀ pé ah, èmi tí mi ò rí ọwọ́ yọ, tí mi ò lè ra nǹkan.
Jẹ́ kí n lọ fi ohun tí mo ní kí n lọ fi ràn cause yìí lọ́wọ́. Wọ́n á dẹ̀ lọ, bó jẹ́ ọ̀sẹ̀ kan náà fẹ́ fi ṣe gbogbo exercise yẹn, wọ́n á dẹ̀ máa lọ. Ó ti ní time shift tó olúkálùkù máa lọ fún. Ẹlòmíì tá a bá kú, bóyá lálẹ́ ní tẹlòmíì, ẹlòmíì bóyá láàárọ̀, bó ṣe máa ṣe nìyẹn tí gbogbo ètò yẹn máa fi lọ. Tó bá tún di sáà míì, wọ́n á tún mú àwọn bòmíì, wọ́n á tún ṣe ìrànlọ́wọ́. Wọn ò ní pé ká máa dáwó. Ohun tó bá ní lágbára ìjọ tó bá dẹ̀ yẹ pé owó, ẹ wò, bó jẹ́ kí ló kéré jù ní owó Nàìjíríà, ₦1, tó bá sọ síbẹ̀, wọ́n á pa gbogbo ẹ̀ pọ̀. Tí church bá kó létà, lára àwọn tó wà nù church, a lè ráwọn míì tó jẹ́ pé company tó jẹ́ pé member church ni wọ́n á ní tàbá ti dáwó yẹn, iye tó bá jẹ́, àwọn á multiply by two, because wọ́n mọ̀ pé kò sí nǹkan tí individual lè ṣe tó lè dàbí pé tí ní ó ní àwọn bá parí, ó ní nǹkan tíjọba fi ṣe fún wọn pé ẹ̀yin tẹ̀yin náà wà lọ́wọ́ jẹ́ pé kí state wa kó dáa, kí àwọn èèyàn kí ni wọ́n dùn fún àwọn nǹkan báyìí. Ó ní nǹkan tíjọba tó máa ṣe fún àwọn bẹ́ẹ̀ náà pàápàá, tó fi mọ́ àwọn churches, tó fi mọ́ àwọn mọ́ṣáláṣí. Anything community service is recognized in the law as long as ẹ bá ti ṣe lọ́nà tó tọ́. So tí ó bá jẹ́ pé àwọn ìjọba wa wọ́n encourage àwọn èèyàn, ẹ̀yin náà ẹ̀ ń jẹ́ kí ọkàn yín wà ń bẹ̀ pé àwọn èèyàn fẹ́ ṣe àwọn aráàlú lóore, àwọn tó jẹ́ pé ebi ń pa wọ́n tún fẹ́ ṣe wọ́n ran ẹni tí ebi ń pa lọ́wọ́. Àwọn ìjọba náà wọ́n ń gbóríyìn fáwọn yẹn, so kò jẹ́ kó sún àwọn tó ń ṣe é. Tó bá yẹ pé àwọn ìjọba wa wọ́n ṣerú àwọn nǹkan báyìí from the grassroots level ní local government, ní district wa, ní ṣe bí wọ́n ṣe district by district. Tá a bá fẹ́ dìbò, tá a bá tiẹ̀ sọ pé àní data system, kì í ṣe pé gbogbo ẹ̀ náà láàfin nínà. Àwọn èyí tá a ní, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ń bẹ̀. Èyí tá a bá rí tó mẹ́hẹ, à á lọ padà lọ sílé, à lọ ṣe research, à ṣe review pé àwọn tá a ṣe ìbò ló kù díẹ̀ káàtó sí, à dẹ̀ ṣàtúnṣe. But èyí táwọn tó ń ṣe yìí ṣe kò sí, wọn ò gbàdúrà pé àwọn Queen Naomi àtàlájì, wọn ò gbàdúrà pé kọ́mọ kú níbi ètò táwọn ṣe. But ibi pé ìtara pé kí la ti fẹ́ gbọ́, kébi máa pa àwọn ọmọdé, kó máa pa àgbàlagbà, kágbàlagbà máa gbóúnjẹ tọmọdé ń jẹjẹ. Mo ti sọ lórí ètò yìí, tọ́ mú ẹnìkan láàrin ọjà, ó gba kókó kókó ọmọ ọdún 2 tó ń jẹ pẹ̀lú àkàrà. Ìgbà tó fẹ́ lù ú ṣe léṣe, ní kànjọ́ kan ṣòun jẹ́jẹ́. Kí ló dé? Ó lébi ló léun débẹ̀. Àgbàlagbà láìṣe ọmọdé, ó rọ ọmọdé tó mu kókó ní kọ́nà kan, ó dẹ̀ jagbà lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ lù pamọ́kù ló ní kán ṣòun jẹ́jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó ní kì í ṣe pọ̀ mọ́ ọmọ ebi tí ń pọ̀ òun ni òun ò lè mú mọ́ra mọ́. Aláàjì, ẹ ti bí ibẹ̀ wò ó, ká tó wá sọ wípé àwọn èèyàn kú nítorí pé wọ́n fẹ́ jẹun, wọ́n wà tó fẹ́ jẹ lọ. Irú ìlú wo la wà yìí? Our government should stand up. Kì í ṣe wípé gbogbo ẹ̀ náà là ń sọ wípé wọn ò ṣe dáadáa, but àwọn tá à ń sọ, they have to have a listening ear. Kí ni nǹkan tó ń ṣe láti rí i pé oúnjẹ ó pọ̀ janturara nílùú? Wọ́n ní UNAB, Federal University of Agriculture ní Abẹ́òkúta. Àwọn nìkan ò lè dá ṣe. Ṣé UNAB ní Abẹ́òkúta ṣó lè fill the whole of Nigeria ni? They can't. A ní research institute nìbàdàn. What are they doing? We have all these professors. Àwọn seed nǹkan míì tó jẹ́ pé ó jẹ́ tó jẹ́ nǹkan àlùmọ́nì ní Nàìjíríà, wọ́n mú wá sílùú òyìnbó, tó tún ṣe further studies táwọn yẹn fi tó fi ń help economy tiwọn. Kí ló ṣe àwa? And we have all this knowledge. Kí ló ṣe tí wọ́n ràn gbogbo àwọn professors wa lọ́wọ́, gbogbo àwọn tó ní brain yìí? It's not all about money. Encourage the human resources that we have. Àwọn orílẹ̀-èdè tá a wà yìí, nǹkan tó gbé wọn ró nìyẹn. Private industries, private business, volunteerism, òun ló gbé wọn ró. Our Nigerian government, they should think about it. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n dẹ̀ sọ́nù ọ̀rọ̀ wọn ńgbà tí wọ́n bi wọ́n léèrè, Abati, Reuben Abati, ní títí òun ló chair media chat yẹn, ó bi wọ́n question pé, "Ok, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?" Àwọn wá ń sọ pé àwọn ìgbésẹ̀ táwọn gbé ni pé gọ́ọ̀mẹ̀ntì yín àbí òtítọ́ lójú wípé ẹ ti ní gọ́ọ̀mẹ̀ntì yín ó ti tóbi, ó ti ṣe pé kíní jù, báwo lè ṣe fẹ́ gbé? Ẹ sọ pé ẹ máa bring the cost of government down. Bàbá làwọn lè bring it down, pé bó ṣe máa wà nìyẹn. Wọ́n nítorí pé àwọn nídìí wọn, àwọn fífi ok, tẹ́ bá nídìí wọn, ṣé ẹ mójútó wọn? There should be checks and balances. Ibi tí holes bá wà, ẹ lọ mójútó. We are not happy coming here ká máa sọ pé à ń rubbish ìjọba wa, but n tó bá ṣe la máa sọ. N tó bá ṣe òun la máa sọ. Tẹ bá gbèyàn síbì kan, tẹ fi ní kó ṣe nǹkan tí ò bá ṣe dáadáa, ibẹ̀ náà ti mention pé ok, Emefiele ń kọ́. Wọ́n ní àwọn náà làwọn gbogbo ilé tán ni wọ́n rí gbà lọ́wọ́ ẹ̀. A gbọ́ pé wọ́n rí ilé gbà lọ́wọ́ ẹ̀. Kí ló fẹ́ ti ẹ̀yìn ilé yẹn jáde? 700 and something houses.
Mo tún wò kan lánàá àbí ìjẹta, Alhaji, wọ́n ní àwọn EFCC, wọ́n tún lọ lock ibẹ̀ kan, wọ́n ti lọ secure another place. Tẹ́ bá rí bíi mansion warehouse ni. Where are we going? And children of nobody, they are dying of hunger. Gbogbo àwọn nǹkan tẹ loot, tẹ recover yìí, kí lẹ fi ń ṣe? Kí ni nǹkan tẹ put into action? 750 houses yìí, kí lẹ fẹ́ fi ṣe? Etí la fi gbọ́. And we have people that are homeless wondering about. Tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn tí ẹ̀ ń wò yìí, àwọn tó ń jalè tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀ mú ẹ̀ ń tó jí adìyẹ, kò mọ́mọ́ lọ jìnnà, nǹkan kan ló sún débẹ̀. Kí lẹ fẹ́ ṣe fún àwọn youth? Kí lẹ fẹ́ ṣe fárúgbó? Kí lẹ fẹ́ ṣe fàgbàlagbà? Àwọn tó ń retire lẹ́nu iṣẹ́ àti gba pension wọn is a problem. Ibi tẹ́lòmíì bá ti dúró ló máa ti slum. You need to make use of the resources, human resources that you have, Nigerian government. Make use of the youth and the elderly. Ẹnìkan jáwádé now. We are not here to point accusing finger to anybody, but nǹkan tó lúkálùkù bá ṣe, wọ́n ní àríṣe láríkà, àríkà ní bàbá àrègún. So what are we talking about? Àwọn tó ń ṣe kínní, wọn plan ni pé káwọn ọmọ kú mọ́ àwọn lọ́wọ́. But like we have said, àwọn ibi tó bẹ́ hole tó bá wà ń bẹ̀, àwọn náà á lọ ṣe kínní wọn padà, wọn á lọ ṣe research wọn pé subsequently, tó bá di lọ́jọ́ iwájú, irú òní jọ kò ní jẹyọ lọ́wọ́ wọn. But ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n. Even àwa tí wọn bá pè, tá a bá mọ̀ sí, ẹ jẹ́ ká lọ bá wọn pé ohun tó ṣẹlẹ̀ yìí, àfẹ́ kó ṣẹlẹ̀, ọ̀nà wo la fi lè help yín, làwa náà fi lè useful. Tó bá jẹ́ pé school kan náà fẹ́ face at one time, kan face ẹ̀. Tó bá tún di sáà míì, wọ́n á tún mu. Tó bá tún di sáà, so that wọ́n á ní control over nǹkan tó ń ṣe. It's an open place. Even o kò sí, kò sọ́gbọ́n tí rò ní jẹyọ, even in advanced country, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa lókù, but not in this magnitude, because kí àwọn ìlú báyìí báyìí kan tó ṣe irú nǹkan báyìí, wọ́n ti máa ṣe oríṣiríṣi nǹkan ètò sílẹ̀. Ambulance máa wà ń bẹ̀, security máa wà ń bẹ̀. Ẹni tó bá ń fún yín ní ticket tẹ́ fẹ́ fi lọ gba nǹkan, òun kọ́ ló máa fún yín ní give away tẹ́ fẹ́ gbà. Wọ́n dẹ̀ ṣe máa ṣe nípele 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 nìyẹn. So Alhaji, inú mi dùn o. Gbogbo ohun tá à ń ṣe yìí, ìfẹ́ Nàìjíríà la ní la fi government. Don't hate is our land, is our heritage. Ọ̀la ní Christmas. Think about àwọn ọmọ tó ti gbà kínní lọ.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun, mọ́mi.
Àwọn míì tí wọn kú, tó ebi ń pa, tó ọmọ tó fẹ́ mú lọ sẹ́nu. Think about them. It's not all about pé we are accusing you. We want a better Nigeria. Ẹ ṣé, Alhaji.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan-an ni màmá mi wà. Ah, ọ̀rọ̀ ńlá ni. Ká lè kásẹ̀ àbí kákàdé gbogbo ètò ńlẹ̀. Àǹtí Fadékẹ́mi yín, wọ́n ṣe birthday lánàá. Bẹ́ẹ̀ ṣe wá òun náà ní kí ẹ ṣe ọ̀rá kí wọ́n ní ìsìn pé àǹtí Fadékẹ́mi o, kíní kan hinhinhinhin pínpínpín.
Ẹ ti bá mi kéwì bẹ́ẹ̀ yẹn.
Okay. Ọ ẹ ṣe báyìí, ẹ promise wọn pé lábala kejì kan gbọ́ sódà yóò lè bọ́ sí bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni, àǹtí
Àǹtí Fadékẹ́mi, bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ gbọ́ lábala kejì.
Ẹ gbọ́ lábala kejì.
Ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Tó, ẹ jẹ́ àlọ́lé, ẹ jẹ́ àlọ́lé, ká padà lábala kejì.
Ó yàn ṣeun ọlọ́bẹ̀, ṣeun gbogbo ìtẹ́ bá wa jẹ́. Ẹ kú àìbínú, adúpẹ́dúpẹ́ báyìí bẹ́ẹ̀ ládúpẹ́ pẹ́ òkun fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí ẹ̀ ń pè, àtẹ̀yìn silent listener, àtẹ̀yìn public listener, silent watcher, gbogbo yín pátápátá báyìí la kí o pé ẹ ṣé, adúpẹ́ o. Ibi tẹ́ bá ti mówó tẹ́ fi ra data, àgbà náà ò ní wọ̀bẹ̀, bẹ́ẹ̀ ni iná ò ní tán wọ̀nyí láṣọ ọba mi òkè. Adẹ́kù palẹ̀mọ́ ọdún láti iléeṣẹ́ QH Radio Broadcasting House láti ń kí gbogbo wa wípé Merry Christmas and Happy New Year in advance. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta.
Ọjọ́ wo lè máa yí padà?
Ah, kò lè yí padà.
Kò lè yí padà, ok.
Kò lè yí padà.
Gbàtẹ́ ní kò yí padà, màá rò pé bóyá ó ní time.
Ìrọ̀rọ̀, kò lè yí padà. Mi kì í ṣe DJ Babs tó máa ṣe máníjà lẹ́nu.
Tí wọ́n á ṣe ọ̀gá lọ́la, ọmọọṣẹ́ lọ́la, ọkọ lọ́tún la. Tó, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin fans wa, ojú òní tì yín. Á pàdé tó bá di lábala kejì lórí ètò. Ẹ ṣeun o, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the